Ọlọ́run bá mi ṣọ́ yín dé láyọ̀ àtàlàáfíà o. Ọ̀fẹ́ ni aga wọn, so reason yẹn fi pọ̀ bẹ́ẹ̀. Elégùṣì. Ẹ àtẹ̀wá gbàgbé ni àbá wọ stocking, àbá wọ stocking, stocking dẹ̀ wà wà ní. Wọ́n ti ń bọ̀ láti TBS.
TBS.
Gbogbo ìta àríwò inú òtò.
Elégùṣì pọ̀ o, ó pọ̀ o.
Àwọn Elégùṣì pọ̀ o, káì.
Àwọn obìnrin ló kù báyìí.
Àwọn ìyàwó Elégùṣì, àwọn ọmọ Elégùṣì, ọmọ ọmọ Elégùṣì. Ọmọ ọmọ, ọmọ ọmọ, ọmọ ìyá.
Ọmọ ìlú òyìnbó ló pọ̀ nù wọn.
Ọmọ ló irú eléyìí tí ọmọ jẹ báyìí. Ìyàwó wọn kọ́ ló wọ bàtà yìí, wọ tẹ́nísì.
Ìbá àárín wọn ló wà.
Ìyàwó kọ́ ló wọ slippers.
Àwọn tí ò lè fẹsẹ̀ lásán rìn.
Irú èmi náà lè wọ̀.
Wọ́n try.
Aṣọ ọ̀fẹ́, gbogbo ẹ̀ ọ̀fẹ́ ní f'Elégùṣì.
Wọ́n try.
Elégùṣì àti kí ló kọ ẹ̀ tó wà létí Onírù.
Ok, wọ́n rí ẹni sponsor wọn. Ìyẹn ló fà á.
Onídòdó ní mọ́mọ́ ìgbà tí òòtà ń gbé gbá kalẹ̀, ẹ wá wò mí ní láfíà jù.